Àpapọ̀ àwọn ọ̀dọ́ ti àdúgbò Ayétẹ́jú ìlú Ìpòbẹ́ sàmì sí ayẹyẹ ọdún wọn tí í ṣe ẹlẹ́ẹ̀kẹta irú ẹ̀. Ṣíbáni Carrefour Tayavesan tí í ṣe Carrefour Lórezo ó kún fún àwọn ọ̀dọ́ tí ó kópa níbi ayẹyẹ ọdún náà. Lásìkò tó ń sọ̀rọ̀, délégué àdúgbò Ayétẹ́jú ló gba ọ̀rọ̀ sọ láti ṣe àlàyé nínú ilé tí àwọn àgbààgbà mìíràn tó pẹ̀lú ẹ̀ bíi délégué Báyọ̀ àti màmá àdúgbò, ìyẹn arábìnrin Abogunrin Adele. Ọ̀gbẹ́ni Mama Yasir Adesina ló gba ọ̀rọ̀ sọ lórúkọ àwọn àdó àdúgbò yìí láti fi sọ èròǹgbà wọn èyí tí wọ́n ní fún carnival tí wọ́n gbé kalẹ̀.
Objectif wa pọ̀, ìdàgbàsókè Ayétẹ́jú ń jẹ wá lógún, àti ní wọn yàfẹ́ ṣe lọ́dúgbò náà mọ́ ọwọ́ ìwà moyen wa kì tó. Donc à ń rọ̀ yìí, à ń bẹ̀ yìí, ìgbà yà bá ti nílò yìí, kẹ́ bá ti pè yìí, kẹ́ máa dá a lóhùn, kẹ́ máa ràn wá lọ́wọ́. Ìyá ṣe wá lọ àmẹ́hàn kan ṣe sìkánì sẹ́ríọ́ náà eré bàbẹ́ẹ̀lì bí. Donc àbá parí ọdún náà kò sẹ́ ń jókòó ká ń jẹ ká mọ ọlọ́fẹ́ nìkan lọ ẹlẹ́ni bẹ́ẹ̀ bá rí ṣẹ́ńgì kan kò bá tó à ń kí wọ́n sẹ́pò ká tó ń fokún un tó fún ṣe nǹkan sádùúgbò.
Àlejò pàtàkì ọjọ́ náà ni Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé tó fi ìjókòó yẹ wọn sí lọ́jọ́ 24 oṣù kejì ọdún 2024. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Honorable Ajíbádé ṣe lálàyé pé àdúgbò Àyítẹ́jú òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wọ́n ní àdúgbò yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ òṣèlú táwọn ti ṣe sẹ́yìn sẹ́yìn. Ó ní kì í ṣe ìpolongo ìbò làwọn bá wá bí lónìí bí kò ṣe àtiwáfẹ̀mí ìmoore hàn sí gbogbo àwọn ọ̀dọ́ ọ̀hún bí wọ́n ṣe ń ṣe àtìlẹ́yìn fóun lásìkò ètò òṣèlú tó kọjá. Àwọn olórin tó wà ní ìkàlẹ̀ kò ló ń kà, àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan ló jáde pẹ̀lú aṣọ àǹkárá wọn lọ́rùn láti kópa nínú ààyè náà. Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé ó ṣàlàyé fáwọn ọmọ àdúgbò yìí.
Gbogbo ìgbà lè kẹ́ pè wá, gbogbo ìgbà ẹ̀ bá ti nílò ìwà ẹ ṣáà ti pè wá, a bá ti gbọ́ṣẹ́ yín, àwa ní ń bọ̀ yẹn, nítorí ní gbogbo àdúgbò Ìpòbẹ́ nǹkan fẹ́ fún àdúgbò kẹ́kọ̀ọ́ jowú yín. Ẹ máa ń ṣe àṣeyọrí lẹ̀ máa ń ṣe, Ọlọ́run kò sì níbi kẹ́sẹ̀ ṣe Lágbára ìtọ́lọ́run.
Àṣẹ.
Níparí ètò náà, Emily Obagushi, Lamida Good Boy, SS Money àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló fi ijó pẹ́ta níbi ayẹyẹ náà. Ìgbádùn tí ó lẹ̀lẹ́gbẹ́ ní Ọládélé Alágogo ó wá fi kásẹ̀ gbogbo nǹkan nílẹ̀ níbi ayẹyẹ yìí. Ẹsẹ̀ kò gbèrò lọ́jọ́ ọjọ́ yìí tí carnival àdúgbò Ayétẹ́jú tó wáyé tó sì dùn tí gbogbo sì kàn sí. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.